Yabghi bí badala.
Màrìkàsí lèmi tí yóò dàrú rárá o, ṣùgbọ́n ṣé ká gbà fún yàn níbi ká kọ́ ọmọ kọ́ yàn, níbi ká lè recommend pé mọ́mọ́ lọ bí ìbẹ́ bá mú lọ bẹ̀ yóò bẹ̀rù Ọlọ́run, níbi ká mú ọmọ náà bìkan pé bẹ́ẹ̀ bá mi lè yí kò ní yàyàkuyà, inú bí bá lè recommend ilẹ̀ Yorùbá ni má lùdà rọ̀ fún wa bá àbá ní tara wa.
Abdulkadir kan báyìí, ọmọ gọmọ gíga báyìí, ẹ̀yìn wa ló jáde.
Àdámọ́lá àyàtọ̀.
Ìgbà tẹ́mi ọmọ ẹ̀ mo ti dákẹ́.
Ọlọ́run fúnra ẹ̀ fẹ́ kéèyàn túbà lèlé ẹ̀dá ló wá sí ní tí ẹ bá mọ̀ pé ó ti ṣe ọ̀run tó bá ti túbà inú wa yín orí tùmọ̀ òdì náà tó bá padà ṣe tèmi máa ṣe tiẹ̀ náà padà. So wọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́.
Mo kí bàbá wa pọ̀. Èmi yìí mọ bí mo ti lè sọ̀rọ̀ wájú àgbàlagbà ni, ṣùgbọ́n ìbẹ́ lọ́hùn mi ni pé gbogbo àmì àlàáfíà lọ́mọ wájú máa fún yìí. Markazi ni mí, mi sì débì kan rí láyé kí n dìnnà ní gbogbo ọ̀nà tí wọ́n sì máa fi sọ tí gbogbo ayé fi ń mọ̀ ni mo fi ń sọ àtà lórí mímbà mo ń sọ mbẹ́, tó túmọ̀ sí pé kì í ṣe pé mo kó yàn ìpìlẹ̀ kéré, ṣùgbọ́n gbogbo tí mo ṣe pátá tí mo sọ tí mo pè ní wà pé wọ́n ní rìn bóyá tẹ́ ẹ mọ̀ àbí tẹ́ ẹ mọ̀, mo tún bá wájú yín nítorí ìtọ́ lọ́hùn, ẹ má bínú. Wọ́n á fi ń dá yín lójú pé ní agbára Ọlọ́run irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ mi máa jọ mi.
Kí la fẹ́ gbà?
Bàbá ní kí la fẹ́ gbà?
Kò sí nǹkan la fẹ́ gbà.
Kò sí nǹkan la fẹ́ gbà.
Bó o bá túbà, kí mo lè fi ẹ́ ṣe?
Bó o bá túbá, Kí làwọn fẹ́ fi ẹ́ ṣe?
Allahu Akbar.
Ọlọ́run kó gba tútúbà gbogbo
Ọlọ́run kó gba túbá gbogbo wa.
Gbogbo ibi tí kálukú wa ti ṣẹ̀
Gbogbo bí kálukú wa ti ṣẹ̀ Sọ́dọ̀ Ọlọ́run.
sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó gba tútúbà tó dá wa, Ọlọ́run kó gba tútúbà wa.
Gba tútúbà.
الناس موتى وأهل العلم أحياء.
Ẹ wọ́n gbọ́, gbogbo àwọn tẹ́yìn bá yè ni wọ́n máa ń yèèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yè pò ní wọ́n máa ń dòkú.
الناس موتى وأهل العلم أحياء.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́yìn bá yè ń bí tẹ́ ẹ bá kọ́, tí wọ́n bá kú òun bí, àwọn náà máa di mọ́wòye náà tí wọ́n jáde mí lọ máa yí àwọn èèyàn, wọ́n máa sọ àwọn èèyàn dá láàyè, tí wọ́n máa dẹni eré, tí wọ́n máa gbọ́ràn, tí wọ́n sì máa ṣe dáadáa. Bí wọ́n bá yí àwọn míì pò míì, bí wọ́n bá kú òun bẹ̀, wọ́n máa sọ àwọn èèyàn dòkú ni.
Nígbà tó wá, ó rí nínú àwẹ̀, mo lè sọ fún mo ní ọ̀rọ̀ lóyún, èmi ò dá sí o, èmi ò dá sí. Ibi tẹ bá ń lọ yanjú ọ̀rọ̀ yín sí, ibẹ̀ làwọn náà wà. Ṣébi ni wọ́n máa ń lálé wọn lọ́wọ́ l'Ógbómọ̀ṣọ́ pé ẹ má fẹ́ nìkan jẹ́ nìkan jẹ́ jẹ́ kí ni tèmi bẹ̀? Tẹ̀kú ma la ya'nihi. So ẹni tó ṣẹlẹ̀ ní ẹ, èmi ò bá jà, èmi ò dẹ̀ ní.
Àwọn ìwọ̀n mọ̀ láàrọ̀.
Kò sówó pẹ̀lú ọ̀rọ̀.
Ẹ̀sà ẹ̀sà ẹ̀sà.
Mo á rò pé wíwá iná àtàkì tí àfáà ti ṣe.
Program láàárọ̀ Aago 12, aago 11 la máa bẹ̀rẹ̀.
Torí ọ̀rọ̀ ọpẹ́ ni àwọn ti síwájú, wọ́n kọ́kọ́ túbá náà.
Inshallah.
Káàbà mọ̀ pé ó yẹ kó kọ́kọ́ túbá.
Títí Túbá tó bá ti wá gbáwájú láyé ọpẹ́ ṣẹlẹ̀ wá á ẹ ṣeun gẹ́gẹ́ bí bàbá tẹ́ jẹ́ bàbá ṣúgà òun náà ni títúbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ gbáwájú.
Ṣáájú kó tó di ọmọ yín, kó tó di ọmọ Bàbá mọ́mọ́ Ẹ̀gbá, ṣebí Sùlíà ló ti jáde?
Bàbá mọ́mọ́ Ẹ̀gbá. Ọmọ bàbá ni tẹ́lẹ̀.
Sùlíà ló ti jáde.
Mọ́ríkàsì.
Markaz ni. So ẹ̀yin ní Sùlíà, àfà Ṣáàzì yìí Ọlọ́run fọ̀run kẹ́ òun ni bàbá kọ́kọ́ sẹ́ǹdì síbẹ̀ nígbà tí Abíọ́lá tó dá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn Aláàjì bí ò bá kú, àwọn dẹ̀ ni mùdírù bẹ̀ nígbà yẹn. Ìgbà tó dé pé Abíọ́lá kú, torí kò sí nǹkan tó fẹ́ ṣe sùlíà yẹn kó tó di pé kí kò sí ìta kí n tẹ̀lé bàbá lọ.
Markaz náà ló ń ṣe ìdára ṣùgbọ́n náà.
Ọ̀tọ̀ ní sùlíà yẹn pé méjì, ọ̀tọ̀ ní ti Arabic section.
بعلم ولا تبغي به بدلا.
Ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó ṣẹ́rù níkù, Ọlọ́run yìí sì mú nípò ń bẹ̀ lẹ́lẹ́. Gbogbo àwọn abidọ́kùnrin aláwọ̀ ó tún wọn ṣe.
أهل العلم أحياء.
Gbogbo ilé ìgbé tó kọ̀ láwọn ó tún wa náà ṣe. Mọ̀dìkàsí lèmi lè ké wá sí dá pọ̀ gan. Mọ́rkàsì ní Abíọ́lá lèmi ti jáde lábẹ́òkúta. Bàbá Fàtàlátò tó tọ̀rọ̀ Kẹ́tẹ̀lì Mustapha ni wọ́n kọ́ wa. Tí wọ́n sì ń jọmọ kéwù bàbá wa Ṣẹ́wà Ádámù Abdullahi Al-Ilory rahimahullah rahmatan wasi'a. Gbogbo àwọn ilé kéwù yẹn náà wọ́n dáa ká máa káwọn ọmọ wa lọ ọbẹ̀, ṣùgbọ́n ká ṣàṣàyàn ibi tí wọ́n ti fún wọn ní àkídà tó lálàáfíà. Aqulu qawli hadha astaghfirullah li.
Mo ṣe pátá tí mo sọ tí mo ní wà pé wọ́n ní rè, bóyá tẹ́ ẹ mọ̀ àbí tẹ́ ẹ mọ̀, mo tún bá ń wájú yín nítorí ọ̀tọ̀ lọ́hùn, ẹ má bínú. Mo wá ń fi ń dá yín lójú pé ní agbára Ọlọ́run, irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ mi mọ́jọ́ mi.
Kí la fẹ́ gbà?
Bàbá ní kí la fẹ́ gbà?
Kò sí nǹkan la fẹ́ gbà.
Kò sí nǹkan fẹ́ gbà.
Bó o bá túbá, kí mo lè fi ẹ́ ṣe?
Bó o bá túbá, Kí làwọn fẹ́ fi ẹ́ ṣe?
Ọlọ́run kó gba tútúbà gbogbo
Ọlọ́run kó gba túbá gbogbo wa.
Gbogbo ibi tí kálukú wa ti ṣẹ̀
Gbogbo bí kálukú wa ti ṣẹ̀ Sọ́dọ̀.
sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu o, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Lèmọ́mù Yunusa Ògbómọ̀ṣọ́, mi fi ń yé yín pé gbogbo ọ̀nà kò lè gbọ́rọ̀ mọ́, kò lè gbọ́rọ̀ kankan. Bẹ́ẹ̀ ni kò lè gbọ́rọ̀. Ṣe rí èéfín níwà, kò síbẹ̀ sí lè bó tó, ó máa rú ni. Kò sí tẹ́ lè fi bo ìwà èéfín ni, kò sí tẹ́ lè fi bo èéfín, á wá ọ̀nà kan àbí kejì láti máa rú jáde. Then mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan, pàápàá jùlọ èyí tẹ́ ẹ jọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ẹ má jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó jọ yín lójú mọ́. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó jọ yín lójú. Tẹ́ bá wò dáadáa, ó dàbí àfiṣe àfiṣe. Kọ́dà àwọn àmì fẹ́ lè máa sọ bí ìgbà tí ẹni ti jára lépè, tí ẹ ti jára ní èpè. Tó tẹ́ bá fura sí gbogbo ìwà rẹ̀ tí ń wù gan, wàá lọ sìn ẹ́ lónìí, lò wàá sẹ̀ ń jẹta, wàá bẹ̀bẹ̀ lánàá, òní yìí wà tún sọ̀rọ̀ míì tí ó tún bá ẹni yẹn wí. Kò ń ṣe ti bàbá wa Ṣọ̀ún gangan mo tún sọ báyìí o, kò ń ṣe ti bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ o. Bàbá wa ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ kánrin kése. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ẹ̀dẹ̀kú kánífà tẹ́ ẹ ṣe yáà, ẹ̀gbọ́n ó yẹ yín, ó yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀. Ẹ bí mo ṣe ń wò bí ẹni pé ìjó nìkan náà kọ́ ni àṣekágbà bọ́là, àti lè pe láṣekágbà mọ̀ sí lọ títí láéláé ni. Kò ní sú yín bàbá, kò ní rẹ̀ yín, Ọlọ́run ní gbàlákà yìí wa. Ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run ọba, mo ní ìyà kí yín ni. Lèmọ́mù Yunusa ò lè gbọ́rọ̀ mọ́, bí tí wù kọ́ mọ, kò lè gbọ́rọ̀ nínú ayé, kò lè gbọ́rọ̀ o. Ẹ rí i pé àwọn kan ń sọ pé à ṣé èsè pé wọ́n ṣépè fún gan ni, ṣé èsè pé wọ́n ta láṣẹ, tí kìí ṣe pé ó ti di bárakú, ó ti dìwà mọ́ lára. Àmọ́ bá tútù o, amẹ̀bẹ̀ẹ́bẹ̀ o, àmọ́ gbogbo ẹ̀ sì kọ́ á jẹ́ wípé kó sàmọ́ bẹ̀bẹ̀ ńlé ayé rẹ̀. Lẹ́ni tó lòun jẹ́ aṣíwájú fún ẹ̀sìn. Kódà mo rí níbi péjì Àmọ̀tẹ́kùn Oòduà tẹ́ ní president of the Muslim in Ògbómọ̀ṣọ́, president ṣe pé president kan tó fẹ́ jọba lọ.
Abẹ́rẹ́ sìn ayé, ibi ayé òun lọ́gùn ò tiẹ̀ wá yé wa mọ́, kò yé wa rárá o. Mo rí báyìí kòrókòró ni o. Àmọ̀tẹ́kùn Oòduà ló kọ pé president of all Muslims in Ògbómọ̀ṣọ́, president. Kó á jẹ́ pé ẹni tí wọ́n pè president yìí ní ọmọ pápó àmọ́ bá tútù o, yóò sì máa bá káàkiri lóòótọ́. Ọ̀tọ̀ ní tí bàbá wa sọ, ó kìí ṣe tí wọn mo tiẹ̀ fẹ́ sọ rárá, kìí ṣe tí wọn mo fẹ́ sọ. Kí ló wá dé tó jẹ́ wípé lójoojúmọ́ lójoojúmọ́ ayé, kí ẹ sá máa fẹnu kọ, kọ́ máa fẹnu kọ, kọ́ máa fẹnu kọ, ẹ sì ń pọ́ nímọ̀, ẹ ló nímọ̀ kéwú dópin ààyè ọgbà pòfẹ́sọ̀, ẹ ló nímọ̀ ìwé dópin ààyè ọgbà pòfẹ́sọ̀. Kí wá ní àpẹẹrẹ pòfẹ́sọ̀ tó gbà gangan? Náà ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Eléyìí ò sínú pàǹbá yẹn jẹ́, kò sínú pé bóyá nífẹ̀ẹ́ rẹ̀ àkórìíra rẹ̀ n ti ń ṣẹlẹ̀ nínú ayé, n ti ń ṣẹlẹ̀, ti ń ṣẹlẹ̀ lèmi fi ń sọ̀rọ̀, n tó ń ṣẹlẹ̀ mo fi ń sọ̀rọ̀ o. Kí ló dé tó jẹ́ pé làákàyè rẹ̀ ò lọ wípé èèyàn máa kọ́ ọ̀rọ̀ sọ? Ṣé wọn ò kọ́ mọ́rọ̀ ní ilé kéwú tó lọ? Ṣé wọn ò kọ́ ní bí ó sì máa gbọ́rọ̀ kalẹ̀ ní ilé ìwé tó lọ? Kí wá ní àpẹẹrẹ oní ẹni tó bá ké alukurani lásán kò lè wúlò fún, ẹni tó bá ké túmọ̀ lásán kò lè wúlò fún, ẹni tí ṣe jálàbí kò lè wúlò fún, ẹni tí ṣe sàlátù kò dáa. Èyí tí wọ́n wá ran kankan mọ́ yìí sì wò lọ́wọ́ dánú gbogbo ẹ̀ tí wọ́n ń sọ jáde tẹ́ pé wọ́n máa sọ ìsọkúsọ bí kò sọ̀rọ̀ lẹ̀ kí gbogbo yẹn máa ṣépèlé ẹ, kò sọ̀rọ̀ lẹ̀ kí gbogbo yẹn máa bú ẹ, kò sọ̀rọ̀ lẹ̀ kan máa fi ẹ́ wé ní tí ọ̀dà tọ́jà jẹ́ pé àwa tá a jẹ́ mùsùlùmí òdodo yìí gàgà arọ́ máa tàyàn gbà míì. Mùsùlùmí òdodo ni mí náà. Ẹ̀rí pé mo dẹ̀ máa sọ pé irùngbọ̀n yìí súnà nábì mo fi sì kiri pé mo kéwù kankan, mi ì máa kéwù rárá. So ibi tí wọ́n bá ti wá ń sọ̀rọ̀ ẹni tó jọ mọ́ tí ń pera rẹ̀ ní lèmọ́mù, àbí tí wọ́n ń sọ̀rọ̀ àwọn lèmọ́mù gidi, tí wọ́n bá yìn wọ́n, inú èèyàn máa dùn ni bí èèyàn sì máa kéwì pé tọ̀ àwọn ni wọ́n jẹ́ aṣíwájú fún wa. At the same time, tí wọ́n bá tún sọ̀rọ̀ àwọn kàńdá kàńdá nínú rice, àwọn àáfàá tí ń ba àáfàá jẹ́, àáfàá tí wọ́n mọ̀ pé àwọn mẹ́bẹ̀ẹ́bẹ̀ jojúmọ́ tẹ́ pé kí wọ́n sá máa ṣẹ̀, kí wọ́n máa ṣẹ̀, kí wọ́n máa ṣẹ̀, kí wọ́n máa sọ ìsọkúsọ. Ó wá dàbí ẹni wípé sórí ọ̀wá pé làwọn afẹ́ pèlè yìí ni, àbí àmọ́mọ́ àkàn ń sọ, àbó ní nǹkan kan tí lèmọ́mù Yunusa tó fẹ́ fi fà jáde. Iná là ń wò lọ yìí o, rìsọ́ọ̀tì ẹ̀ gangan bíi tí ó darí sí òǹgàn là ń wò yìí. Ọlọ́run sì jókòó sojú ẹ̀mí gbogbo wa, yóò sojú ẹ̀mí gbogbo wa o. Gbogbo wa la wà láyé, la wà láyé, la wà pẹ̀lú àlàáfíà. 1,000 ọdún lójú Ọlọ́run ọba bí ìṣẹ́jú kan báyìí ni, bí 1 second. 1,000 ọdún bí ìṣẹ́jú kan ni. Ìgbà tá síwájú bá wá wà tó jẹ́ wípé kò wá sí ẹ̀kọ́ rere kan, kò sí ẹ̀kọ́ rere kan tẹ wá lè wò tẹ́rì pé rí kọ́ lára rẹ̀. Ká gbé tiwa sí sẹ́gbẹ̀ẹ́, ká gbé tálùkùránì sẹ́gbẹ̀ẹ́, ká gbé dàtí ti àdìtì sẹ́gbẹ̀ẹ́ níwà tiẹ̀ gangan personally, ká gbé tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ níwà tiẹ̀ gangan personally, lọ́rọ̀ sísọ, ìhùwàsí rẹ̀, ìdarapọ̀ pẹ̀lú àwọn oríṣiríṣi èèyàn. Kọ́mọ́ wá sí nǹkan ẹyọ kan tẹ́wàá máa fàlẹ́yọ lára rẹ̀ wípé àríkọ́gbọ́n leléyìí, àríkọ́gbọ́n leléyìí, àríkọ́gbọ́n leléyìí. Báwọn ẹ̀fẹ́ àáfàá ẹgbẹ́ ara rẹ̀ bí wọ́n ṣe ń bú tọ́pọ̀lọpọ̀ ń sọ ìsọkúsọ ń pa rẹ̀ tí yàn gbọ́dọ̀ máa fẹnu sọ rárá. Sóun lè wo fọ́nrán wọn ni, kì í gbé fọ́nrán ara rẹ̀ yẹ̀wò ni, àbí kàn mọ́mọ́ ẹ̀ máa sọ kíní ìbọ̀ tí bẹ́ẹ̀ mi ṣe wọ́ dàbí ẹni pé ó ní tó fẹ́ fi fàyọ́nú ayé, ó sì kàbùkù náà gbáà. Ọ́ kàbàrà kan débi pé ara rẹ̀ ó padà balẹ̀, ara rẹ̀ ó balẹ̀, ara rẹ̀ ó balẹ̀ dáadáa. Màá fi fọ́nrán kan hàn yín sìn yìí, màá fi fọ́nrán kan màá fi hàn yín, ẹ wò. Ǹgbẹ́ bá wá wò, ẹ wá rí i pé tí mò ń sọ, wàláhì tàláhì sọ́bì láìláṣí láìláhì wà kò sí rọ́ńbẹ́. Kéèyàn wá kásà wípé kí n sá máa bẹ̀bẹ̀, kí n sá máa bẹ̀bẹ̀, ó dàbí ìtumọ̀ tó ń ṣe yẹn, mo fẹ́ láàyè wa dáadáa o. Ó dàbí ẹni tó dúró dúró wípé wọ́n máa ba nǹkan jẹ́ ni, wọn kò ní gbàgbé ẹ̀bẹ̀ lọ. Èèyàn mùsùlùmí kọ́ ni, àwọn èèyàn kọ́ ni, kò yá bá ti ba tútù fún wọn ta ẹ̀bẹ̀ náà láwọn fi tú wọn jẹ lọ, ẹ̀bẹ̀ náà láfi mọ́ fi kó wọn lómi ọbẹ̀ jẹ lọ. Ẹ̀bẹ̀ àníjójú ó tì wá ní àmọ́ ba tútù, àmọ́ ba tútù àbẹ̀bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ náà láwọn fi gbogbo tí ò ṣe tiwa láwọn fi rọ máyà, àmọ́ rọ máyà ibi ká mọ bẹ̀bẹ̀ ni.
Gbogbo oúnjẹ tí èsè tiwa àwọ̀ mọ́ra á jẹ́. Bàbá sì jẹ́ nígbà tí wọ́n ká mọ́ bẹ́ẹ̀ pé ẹ̀bẹ̀ náà láwọn fi àmọ́ bá tútù o, àmọ́ bá tútù ọmọdé ní dààmú wa o. Ìta mọ̀ wí náà nu, á máa wo gbogbo àwọn ìwàkiwà táwa náà mọ̀ lójú ara wa wípé kò dáa rárá. Ọlọ́run kẹ́yìn sí àlùkò kẹ́yìn sí àdìtì gan ọ̀fẹ́. Àná Muhammad sallallahu alaihi wasallam gangan kò nífẹ̀ẹ́ sírù nǹkan bẹ́ẹ̀. Kí la fẹ́ rí gbà ń bẹ̀ gan? Kí la fẹ́ rí gbà ń bẹ̀? Ẹ jẹ́ ká jọ lọ, ká lọ wo fídíò yẹn. Ẹ jẹ́ ká jọ lọ. Ẹ tiẹ̀ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wo lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mọ́ àgbà l'Ògbómọ̀ṣọ́ tó di iṣu atayanyan sígboro. Gbogbo amọ̀bẹ̀ wa lórúkọ Ọlọ́run ọba ni mo fi orúkọ Ọlọ́run ọba mo fi wá, títóbi Ọlọ́run ọba mo fi wá, títóbi alẹ́ Muhammad sallallahu alaihi wasallam mo fi bí wa mùsùlùmí, títóbi Jesus Christ tẹ̀yìn onígbàgbọ́ tẹ nígbàgbọ́ lórí rẹ̀ mo fi bẹ̀ yín, títóbi Ọ̀rúnmìlà tẹ̀yìn oníṣẹ̀ṣe tẹ nígbàgbọ́ lórí rẹ̀ mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò wájú Ọlọ́run ọba àtẹnìyàn. Ǹjẹ́ yìí lè wúrú wà yẹn? Ǹjẹ́ mi lè wúrú wà yẹn tójú òní máa tì mí? Kí wọ́n á fara mi ṣàkàwé gangan, èmi ò lè wúrú wà yẹn rárá, torí wípé ojú òtí ẹ̀ ti tì mí débi pé yín ti fẹ́ sá kúrò nílùú gan. Kọ́lọ́mọjà arọ́yé ọ̀rọ̀ tàbí sá kúrò nílùú. Ẹ wo ìwà tó ń wù yẹn, ẹ wo ìwà tó ń wù. Gbogbo èèyàn wá ń pariwo, wọ́n ń pariwo, ṣe léyìí, ṣe tọ̀hún, ṣe wá sẹ́yìn. Tí wọ́n bá ń wé léyìí, yọmọ wí tọ̀hún. Tí wọ́n bá ń sọ̀rọ̀ pé léyìí, yọmọ sọ tọ̀hún. Ní àìpẹ́ yìí, kò tí ì pẹ́ jù o, ẹ rí i pé àwọn ẹgbẹ́ kan dìde, àwọn ẹgbẹ́ kan wọ́n dìde, ẹgbẹ́ mùsùlùmí wọ́n dìde wípé awuyewuye tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, táwọn èèyàn ń pariwo pé gbogbo àwọn àáfàá tó ń dá sí yìí èké ń gbogbo wọn o, gbogbo àwọn àáfàá tó ń dá sí ìjàmbá ń gbogbo wọn o, gbogbo àwọn àáfàá tó ń dá sí bí ẹni pé wọ́n ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ ni. Wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìhùwàsí wọn, ìṣesí wọn ń fi hàn wípé bí ẹni pé wọ́n ti gbọ́ owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn alátìlẹyìn Yínúsà tàbí lọ́wọ́ Yínúsà gangan tí ń pè rẹ̀ nílé mọ́mú Ògbómọ̀ṣọ́. Wípé ọ̀tọ̀ ni tí wọ́n ń rí, ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ, ọ̀tọ̀ ni tí gbogbo wa jọ ń rí papọ̀, ọ̀tọ̀ ni ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn. Ọlọ́mọ á ṣàánú wa o, ọlọ́mọ á ṣàánú. Ọ wá ka oníkálukú láyà wípé ibo lẹ̀sìn Islam yìí gangan wá ń lọ, ibo ló dojúkọ gangan. Ó dàbí tírénì tó gùn ọ̀tọ́mátìkì ni tó lè sáré gan, tó sì kó ọ̀pọ̀lọpọ̀ èrò, tó wá dojúkọ òkun. Táwa wo títì ń lọ gbá, à ń wo òkun lọ́nkán, eré tírénì sì ni ọ̀mọ́ wọ̀nyí, èrò ló sì kúnú ẹ̀ dígbé yìí tó já mùsùlùmí, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, àtàláwọ̀ dúdú àtàláwọ̀ funfun. Táwa wọ̀ kankan ń lọ gbáà bíi 100 miles, táwa rí wípé kò síbì kankan tọ́nà òun ti bẹ́ǹdì tí ó fi yà tí ó fi wọnú òkun, just like that. Ibo lẹ̀ wá ń kó wa rè yìí gan? Ibo lẹ̀ ń kó wa lọ gangan? Kò yé mi. Ibo lẹ̀ ń kó wa rè? Káwá wo ń sìn yìí, ẹ wá wo tí ń ṣẹlẹ̀ nínú ayé. Ẹ wo itú tí Yunusa ń pa nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ wo tú lábẹ́ ẹ̀sìn ní, lábẹ́ ẹ̀sìn Islam ní, lábẹ́ ẹ̀sìn Islam ní, lábẹ́ oyè lèmọ́mù ní, lábẹ́ oyè lèmọ́mù ní, lábẹ́ oyè àfáà ní. Ẹ wo itú tí ń pa nílùú Ògbómọ̀ṣọ́, tí wá ń dọ̀tí ara rẹ̀, tí wá ń dọ̀tí ara rẹ̀, tó ti wá sọ ọ́ di wípé òǹkálukú náà ti wá rí gàbádáyà, òǹkálukú ti rí clearly, oníkálukú ti rárísà rẹ̀ wípé eléyìí kò dájú pọ́ mọ́ Ògbómọ̀ṣọ́ gangan ni. Wọ́n lè já tara wa, kò dájú rárá pé a mọ̀ tó pẹ́ sọ àpẹ́ sọ ẹ̀, kò dájú pọ́ mọ́ Ògbómọ̀ṣọ́ ni ká tiẹ̀ yọ tilé ayé rárá gan kó mẹ́. Gbogbo òwúwa sí eléyìí, ìṣesí rẹ̀ yìí kò fi ara hàn. Ẹ wo ayẹyẹ kánífà tí wọ́n ṣe lọ yìí tí àbí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Láìla ìdàlá ọyẹ Ògbómọ̀ṣọ́, ọyẹ bàbá wa, ọyẹ gbogbo àgbààgbà Ògbómọ̀ṣọ́, láwọn ojúlówó ọmọ oko Ògbómọ̀ṣọ́, ọyẹ wọn, ọyẹ àpèrè Ṣọ̀ún, ọyẹ bàbá wa ìmáàmù àgbà ààfin, ìmáàmù àgbà ààfin, ìmáàmù Abibulahi Amadaláhi Tìjàní Ayílára, ọyẹ wọn. Gbogbo àwọn tó péjú ń bẹ̀, ó yẹ gbogbo wọn látòkè délẹ̀. Kí ni tí lè mọ́mú Yunusa gangan sí ń lu Ògbómọ̀ṣọ́ báyìí? Ẹ rí i pé mo ti sọ bí ẹ̀ka abẹ́ méjì sẹ́yìn o, Mo fi máa ń bẹ̀ yín lórúkọ náà bá wípé ẹ̀yin tẹ́ ẹ bá ní orí ọ̀fẹ́ láti wo fídíò tuntun mi tó bá jáde, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ yín lórúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo bẹ̀ yín lórúkọ Jesus Christ, mo bẹ̀ yín lórúkọ Ọ̀rúnmìlà. Tó bá jẹ́ tó ń kálukú, ó ń kálukú ó mú un bẹ́ẹ̀. Ẹ wò orí ìdọ̀bálẹ̀ mọ́ wà. Ẹ padà sẹ́yìn fídíò tí mo ṣe kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó yẹn wá wò wọ́n lọ. Ẹ wá rí i pé fídíò tuntun yìí yóò wá yé yín dáadáa, yóò yé yín dáadáa. Kí ni Yínúsà gangan ń ṣe ń lu Ògbómọ̀ṣọ́ gan? Kí ni Yínúsà ń ṣe ń lu Ògbómọ̀ṣọ́? Kódà bí ọ̀rọ̀ rẹ̀ tó dé bẹ́ẹ̀ ṣe ń wò báyìí, àá bí gbèyàn kàn dúró lásán, tó kàn dúró tí kàn ń dàlú láàmú. Torí èmi ò rí ipa kankan tí ń kó ń pọ̀ Ògbómọ̀ṣọ́ ní rere. Èmi ò rí ipa kankan. Ẹ sọ ẹyọ kan fún mi yẹn tó bá mọ̀. Ẹni ọba ló ń bọ́ yóò ju tèmi ò rí kílíà lè ní o. Ìtẹ̀yìn bá rí ní rere tí máa ń ṣe, ẹsọ ẹyọ kan jáde. Ẹyọ kan péré, mi ò fẹ́ ìfẹ́ méjì o. Nǹkan ẹyọ kan péré ní kẹsọ. Ẹ wo mọ́ṣáláṣí ọjà gbogbo bó ṣe wà yẹn, àwọn ṣọ́ọ̀bù tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ wò bí wọ́n ṣe rí. Bàbá wa wá gbìmọ̀ràn pọ̀ wípé owó tí bàbá wa kan fẹ́ fi jẹ oyè yìí, káwọn wá gbà sápò, káwọn kó sápò, ẹ̀tọ́ àwọn ni. Táwọn bá sì gbà á, kò sẹ́ni tó lè mú àwọn. Kọ́dà kẹni tó fẹ́ kó wá gangan kó ti kọ́kọ́ lu agogo káàkiri gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè ẹ̀ kó ń fẹ́ lọ joyè láàfin o. Iye tó yẹ ọba sì ní kó wọn á nìkan máa kó wọn káàkiri. Kò sí tó bá dínú rẹ̀. Òun lóye wù jẹ, iye wọ́n sì fi ń joyè lọ́dọ̀ tèmi ni mo ní ó mú wá. Kọ́dà inú ẹ̀ tó dùn kó ń bójú rere mi pàdé, ó tún lè mú dọ́bù rẹ̀ wá. Tí n bá wá gba ẹ̀tọ́ mi ní àláàlí ni, kò sínú pé àràmù ń bẹ̀. Ìyẹn fún ẹni tó bá jẹ oyè Ṣọ̀ún tẹ́ wá ń bẹ̀ lọ́lọ́ba bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, kájọ́ pẹ́ lórí bàbá. Bàbá wa wò wípé àdúró owó yìí, bí mo bá dáa kó ẹ̀tọ́ mi ni, kò sẹ́ni tí ó bí mi. Àwọn tó bá yẹ kí n fún bẹ́ẹ̀, mo ti mọ̀ wọ́n, ń pín bó ti yẹ kí n pín. Tó bá jẹ́ tèmi tèmi náà ó mu. Ẹ wàá rí yẹn, ṣùgbọ́n ẹ má jẹ́ à lò bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ tún ìlú yìí ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀, ká sowọ́pọ̀ báyìí kó fún dan, ká fi gbé sókè. Kí gbogbo wa jọ fọwọ́ kúndùn Ògbómọ̀ṣọ́, ká ṣàtúnṣe rẹ̀. Ọ̀dọ̀ ẹ jẹ́ àfojú wo ibìkan tí ọba kù díẹ̀ káàtó, ká tún ṣe. Ẹ wàá rí yẹn. Àwọn ọmọ lèmọ́mù yìí lọ takú. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ òjé bàbá ó ṣe. Àwọn ni wọ́n dúró wípé àwọn ọ̀dọ́ ìlú àwọn ò ní gbà. Àwọn arúgbó kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ń pera wọn lọ́dọ̀ọ́ páwọn ò ní gbà láyé. Ọba kan ti dán wò rí táwọn ò jẹ́ kó rí i ṣe. Ẹ wo èdè lẹ́nu àwọn àgọ̀, lẹ́nu àwọn òmùgọ̀. Ẹ wo èdè burúkú lẹ́nu àwọn òmùgọ̀, lẹ́nu àwọn dìdìrìn, lẹ́nu àwọn tí ò ní làákàyè rárá, tí ò nímọ̀, tí ò lóye. Kẹ́ ẹ ṣe fídíò jáde, kẹ́ ẹ dẹ̀ máa sọ̀rọ̀ ń pọ̀ ọba ìlú yín, olórí nọ́mbà 1 gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Sẹ́ni tó rí ẹ pé láwa pè yẹn ni sọ ńlá àkáyè láàpẹ̀rù àwọn ẹni bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ mi ò tọ̀rọ̀ wà. Tó ní làákàyè yẹn láàpẹ̀rù wọn ni. Ẹ wá fi ṣe fídíò kéde pé ẹ kàn lọ bẹ̀, ẹ sọ láì gbé kámẹ́rà dání, láì rìkọ́dù ohùn, láì rìkọ́dù visual audio kankan. Tápẹ̀ rìkọ́dù fẹ́ rìkọ́dù fídíò, ẹ kàn lọ bẹ̀ wọ́rọ́wọ́, ẹ wá sọ láàrin ara yín, ẹ sì túká. Kìbámọ̀ tún rọrùn bẹ́ẹ̀. Kọ́dà kò tún dáa, ojú tí ńláńlá gbà ńlọjẹ́ fún yín àtìrán yín. Ojú tí ńláńlá gbà yín lọ́jẹ́, torí pé àwọn tó wà ń bẹ̀ tẹ́ fi ń sọ̀rọ̀ yẹn, ìṣe ṣe káwọn àlejò ọmọ kọjá ń bẹ̀ tí ìsọmọ Ògbómọ̀ṣọ́. Kí wọ́n rí ńgbà tẹ́ ń sọ, àwọn wàá dúró máa fi ti kọ àbí kómi ò tiẹ̀ dúró kọ́ máa wòran yín pé á ẹ wò bẹ́ẹ̀ ṣe ń ṣe ọba wọn. Ọba dẹ̀kọ́ lẹ̀ ń dọ̀tí, ara yín lẹ̀ ń dọ̀tí, ìwà òpònú, ìwà òmùgọ̀, ìwà dìndìnrìn, ìwà ẹni tí ò ṣe làákàyè rárá, ìwà ẹni tó rí rẹ̀ ò pé, tí ọjọ́ mẹ́ni tó ní làákàyè tí wọ́n dúró láti kún ọba, láti dúró láti tún ìlú ṣe. Wọ́n fẹ́ tún ìlú ṣe, kì í ṣe inú fámílì àwọ̀sí ọba ló bá fẹ́ tún ṣe fa. Àbẹ́yìn ọ̀mọ̀ ni, ṣé ìrántí ni làákàyè rí ọ̀lọ́bẹ̀ ni? Ṣé fámílì àwọ̀sí ọba ló fẹ́ tún ṣe ni?
À ń kó kájẹ̀ pé family house náà ni ó sì tún dáa tìbínú ìlú lọ́wọ́. Bí náà bàbá ń kígbe ń sìn yìí pé yẹn fi dá kánífà kalẹ̀ pé kó ń kálukú ọ wálé, gbogbo ilé tó ti dà lápá. Kò sílùú tí ò sí nílẹ̀ Yorùbá yìí, kò sílùú kankan tí ò sí. Ẹ má jẹ́ ká tara wa, kò sí ìlú kankan tí kò sí tí ò sálápá mẹ́ nílẹ̀ Yorùbá. Àwa rọ́ba torí ẹ̀ pé ọba tó nílàákàyè, ọba tí wọn ò ro tara wọn nìkan. Bí wọ́n ṣe ń ro tara wọn ni wọ́n ń ro tara àlú mọ́, ni wọ́n ń ro tọmọdé mọ́, ni wọ́n ń ro tàgbà mọ́, ni wọ́n ń ro ti arúgbó mọ́, ni wọ́n ń ro tóbìnrin mọ́, ni wọ́n ń ro tọkùnrin, wọ́n ń ro tara alé, wọ́n ń ro tàwọn àlejò. Kódà wọ́n ń ro tàwọn èrò ọ̀nà tí ń kọjá ní Ògbómọ̀ṣọ́ tí ò dúró ń bẹ̀. Mọ́tò ẹlòmíì lè bàjẹ́ lọ́jọ́ kan, ọjọ́ mẹ́ta ń bẹ̀ náà. Yóò wo bí ṣe sí yín ṣe rí ń bẹ̀, bí wà yín ti ṣe rí ń bẹ̀, á wò bí lù ti ṣe rí. Ẹlòmíì ò tún gbọ́ ọ̀rọ̀ tí ọ̀kadà bí a ń lọ ra páàtì, wọ́n mọ̀ wo bí lù ṣe rí pé sọ́ba sì wà ń lu yìí kẹ́ ẹ ó gbòòlù ṣe rí. Sábùkù yín náà kọ́ ni ẹ ṣe làákàyè. Ẹ̀yin arúgbó tẹ̀ wá ń bẹ̀ náà tẹ̀ ń pera yín lọ́dọ̀ ọ̀dọ́ sọ́dọ̀ ni yín bẹ́yẹn. Àwọn tẹ̀ ń pera wọn lọ́dọ̀ yẹn gan above 18 yẹn ń pera yín lọ́dọ̀ ọ̀dọ́ bó above 18, above 20, above 30, above 40, above 50, 60 wà nù yín. Ẹ̀dẹ̀ ń pera yín lọ́dọ̀, ẹ̀ ń pera yín lọ́dọ̀, ẹ̀ ń pera yín lọ́dọ̀. Ìtẹ́ ẹ dánwò yẹn, mo fi àná Muhammad mo fi sẹ̀rí. Tó bá jẹ́ pé lumi ni wọ́n da gbogbo yín dọ̀bálẹ̀, wọ́n nà yín débi pé, wọ́n nà yín débi pé tani kí ni ń jágbàlagbà láàrin, kí ni ń jọ̀dọ̀ láàrin yín, wọ́n bẹ́wù lára gbogbo yín tí òkùsòkòtò nìkan di yín. Àwọn géńdé tó rí wọn pé àwọn ńlá káyì, àwọn onímọ̀ olóye, wọ́n da yín dọ̀bálẹ̀ níwájú ọba tí wọ́n ṣẹ́yìn lẹ́ gbogbo yín lẹ́gba. Tẹ́ẹ̀rẹ́ ni bá yín sòótọ́ ọ̀rọ̀, tí ẹ̀rẹ́ ni bá yín sọ òtítọ́ ọ̀rọ̀ tí ń jókòó dúró ọ̀rọ̀. Wọ́n fi ṣe fídíò jáde, àwọn làwọn ò jẹ́ kó bá tàná orí ṣe, àwọn òpònú, àwọn òpònú, àwọn akídìdìrìn, akídanidání, àwọn làwọn ò jẹ́ kó bá tàná orí ṣe, ẹ̀ sì fi ṣe fídíò jáde. Kò sígbà tí ń wo fídíò yẹn títí dùn mí ń dùn sí wọn. Ẹ̀yin lẹ ẹ̀jẹ̀ kó bá tàná orí ṣe sórí ire lẹ wá ṣe yẹn ń sin ìyàbórí burúkú. Sọ̀rọ̀ rere lẹ́ ń sọ yẹn ń sẹ àbọ̀rọ̀ orí burúkú. Sọ̀rọ̀ ẹni torí ẹ pé lẹ́ ń sọ yẹn ń sẹ àbẹ̀rọ̀ tí ò ní làákàyè, ọ̀rọ̀ dìdìrín èèyàn, ọ̀rọ̀ òpònú èèyàn, ọ̀rọ̀ àwọn tí ò ní tí ò fẹ́ lọ síwájú fún ìdílé wọn gangan, ká tó wá sọ̀rọ̀ pa àdúgbò, ká tó sọ̀rọ̀ pa àdúgbò. Tí gbogbo èèyàn bá wá rí bíi tiyín yìí ń lu Ògbómọ̀ṣọ́, tí gbogbo wọn bá wá dúró tí wọ́n àgéǹsì ọba bẹ́ẹ̀, ǹjẹ́ ìhun rere kankan lè wọ̀lú Ògbómọ̀ṣọ́ láàrin ara yín gan ní Ògbómọ̀ṣọ́ jó rere léwu? Ọlọ́run sì mú yín, ojú tì yín, ojú tì yín o. Àwọn tá a wà ń tà gan rí pé ojú tì yín. Wàláhì tàlá, ẹ̀ ju 3,000 lọ gbogbo yín, ẹ̀ ju 3,000 lọ́tẹ̀ ń wá mọ́sálásí yẹn, ẹ̀ tó bẹ́ẹ̀ gan, ẹ̀ tó 3,000. Ṣé population yín wá kọ́fà gbogbo ìlú ni? Lẹ́yìn òpònú yìí, òpònú ni yín o. Ẹ dẹ̀ fi ṣe fídíò jáde, tí fídíò tí ò lè tí mọ́, tọ́pọ̀lọpọ̀ ti save ẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ̀ delete ẹ̀ lórí page, lórí channel tẹ́ ti ṣe gan-an, kò lè tán lọ́wọ́ àwọn èèyàn. Àìmọye àwọn channel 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 tó ti gbé, tó ti store rẹ̀, àìmọye èèyàn tó dìídì keep ẹ̀ níta gbangba. Lẹ́yìn tágùtà ẹ̀jẹ̀ gbàlagbà gan-an dẹ̀ wà ń bẹ̀, tí làákàyè yín ò sí, torí yín ò sí, tọpọlọ yín ò sí, tí ẹ ronú débi wípé ẹ mọ tọ́tọ́ ní táìmù tó yẹ. Ẹ dẹ̀ ń sọ jáde, ẹ̀yin lẹ̀ jẹ́ kó bá àná orí ṣe. La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam. Nílùú tèmi tẹ́ báyìí dárù yẹn wò, wọ́n bẹ̀wù lọ́rùn gbogbo yín ni. Lílù táwọn yìí ò ní dáa, tẹ́sí gbọ́dọ̀ dìde. Wọ́n nà yín, wọ́n nà yín tí gbogbo ẹ̀yìn yóò ya. Níbo níbo ẹ wá dúró wájú ọba face to face lẹ́yìn òpònú yìí? Òótọ́ rò pé ká má sọ ọ̀hún. Odidi ọba àlú, ẹ wá ń yẹ wá lẹ̀ ń yẹ̀yẹ́ ọba àlú. Àwọn ẹ̀ lérí yẹ̀yẹ́ nígbà àwọn ará àta ti understand yín o. Ẹ̀yin lẹ ponú, ẹ̀yin lẹ ponú, ẹ̀yin lakídanidání dìdìrín èèyàn. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ bọ̀, Gẹ́gẹ́ bí mo ti ń sọ bọ̀, ẹ wo fídíò tẹ kọ́kọ́ wò, fídíò tẹ kọ́kọ́ wò nípìnlẹ̀ yẹn tàbí fídíò tẹ wò níparí. Ẹ gbé fídíò yẹn yẹ̀ wò, ẹ gbé yẹ̀ wò nínú ayé. Ṣé orí Yunusa sọ́dẹ̀ pé sọmọ tó ń ṣe? Odidi lèmọ́mù tó ń pè rẹ̀ ń lèmọ́mù ìlú, ìwọ ló pè rẹ̀ bẹ́ẹ̀ o, èmi ò pè é bẹ́ẹ̀ o. Kó máa kúnlẹ̀ káàkiri káàkiri, ẹ̀kọ́ rere wo gangan la fẹ́ rí kọ́ lára rẹ̀? Ẹ̀kọ́ olóore wo gangan la fẹ́ rí kọ́? Ọ̀yẹ́ lèmọ́mù o. Kọ́lá lèmọ́mù rántí bí ọ̀yẹ́, ọ̀yẹ́ rárá, ọ̀yẹ́ làáfà. Ó yẹ kó tún lọ tún ẹ̀kọ́ alukurani yìí kọ́, kó wá kọ́ pẹ̀lú human relations, bó ṣe lè fi darapọ̀ pẹ̀lú àwùjọ. Ẹ kó lọ kọ́ kó padà. Lójú tèmi o, ò ní mọ̀ kankan. Lójú tèmi, ò ní mọ̀ kankan, ò ní mọ̀ kankan. Then kí ló ń ṣe l'Ógbómọ̀ṣọ́ gan báyìí? Kí ni ò ń ṣe l'Ógbómọ̀ṣọ́ báyìí? Àyè gbarọ́. Ah ah. Àyè gbarọ́ o, àyè gba irọ́, ọgbà irọ́ gan ni. Kí ló ń ṣe gan? Kí ni pàtó iṣẹ́ tó ń ṣe? Gbogbo àwọn nǹkan tó jọ mọ́ nǹkan ìlú pátápátá, ọ̀yọ́wọ́ ń bẹ̀. You stay away from there. Gbogbo ń tó jọ mọ́ nǹkan ìlú tí ìlú ń ṣe, ọ̀yọ́wọ́ kúrò ń bẹ̀ pátápátá. Ọdẹ lọ́n bá wọn gbé ní ìlú, ọdẹ kárẹ̀ páràlú, ọdẹ kárẹ̀ kún ìmáàmù ìlú. Ọkàn wa ń bẹ̀ gẹrẹwu ni. I'm telling you sincerely, anytime you get away from that post, máa di ẹrù ẹ, anytime ló lè kúrò mẹ́ẹ̀. Ó tún díjọ́ kan lónìí yìí ni. Anytime, anytime ló lè kúrò mẹ́ẹ̀. Kìí ṣe kú, kìí ṣe tààrùn, wàá fi oyè yẹn lẹ̀ wọ́ọ́rọ́wọ́ tí nǹkan kan ò ní ṣe lẹ́yìn, aburú kankan ò ní ṣe, aburú kankan kò ní ṣe, wàhálà kankan ò ní wáyé wọ́ọ́rọ́wọ́. Àpọ̀lọpọ̀ àlàáfíà ni ó tún wọ ìlú Ògbómọ̀ṣọ́. Ò ń dí Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ o, ò ń dí Ògbómọ̀ṣọ́, ò ń dí Ògbómọ̀ṣọ́ lọ́wọ́. Ò dẹ̀ rí dí lọ́wọ́, ò rí dí lọ́wọ́ o. Ògo tí bàbá wa ju tiẹ̀ lọ, ògo bàbá tiwa ó ju tiẹ̀ lọ. Ibo tiẹ̀ wà? O ò níwà. Ibẹ̀ náà lè máa fi ń ṣe wáàsí pé ìwà lọ́lọ́ fi ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wá gbogbo yẹn sì máa ń bú ẹ, gbogbo yẹn sì ń yẹpẹrẹ rẹ tí a ń sọ̀rọ̀ òdì sẹ́ tí wọ́n náà wá ti sọ dàsàpọ̀ mọ́ ba tútù, ó sì ń ba tútù lóòótọ́. Ẹ jẹ́ ká lọ wo fídíò bí ti ń ba tútù kan. Ẹ jẹ́ ká lọ, ẹ rí i pé mi ì parọ́. Kì í ṣe fún bàbá wa o, kì í ṣe fún bàbá wa sọ̀rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́ o, ẹ̀ kó ti ba tútù ba tútù láì mọyì fáwọn. Ẹ tún jẹ́ ká lọ wo bí ti ń ba tútù fún yàn. Mo fi ń sọ fún un wípé kò yẹ lóyè lèmọ́mù yẹn, kó di ẹrù ẹ̀, kó kúrò ń bẹ́ẹ̀, kójú tí ńlá lámọ́ bàbá. Ẹ jẹ́ ká lọ wòran.